Ọlọ́run olú ìjọ mímọ́, ó ń pè yín o, ẹ máa bọ̀. Celestial Church of Christ, Òkè Ìràpadà Parish, tí gbogbo èèyàn mọ̀ sí Celeste Gospel.
Ìwé Lúùkù orí 15 láti ẹsẹ̀ 11 jẹ́ ká mọ orí ọ̀fẹ́ tí ọmọ onínàkúnà rí gbà ní ọjọ́ wọn ni. Ó ní èmi ó dìde, èmi ó sì tọ̀ bàbá mi lọ. Bàbá rẹ̀ kò sì tánú. Ó yá o, ìkórè wa wọlé dé níjọ Ọlọ́run Celestial Church of Christ, Òkè Ìràpadà Parish, aka Sẹ̀lẹ̀ Gospel. Kántàtà wa máa wáyé lọ́jọ́ Sunday, November 17 ọdún yìí, bẹ̀rẹ̀ láago 10 àárọ̀. Tuesday 3 àti Sunday 4 la máa fi ṣe sọjí alágbára ńlá nínú oṣù kọkànlá, oṣù kọ́rẹ́. Àwọn olórin ẹ̀mí tó ń bọ̀ ní kántàtà ọdún yìí ni Evangelist Ọlátúndé Ọlọ́mọlá, aka Bàbá Aratu, Ṣẹ́gun Adéwọlé Bàbá Kòkòrò, Dédé Evangelist Motúnráyọ̀ Àwòyẹmí Àjàrà Òtítọ́. Tó ẹ máa wá akọrin ìjọ Sẹ̀lẹ̀ Gospel. Sunday, November 24 gángan ni kọ́rẹ́ ìjọ wa o. CCC Sẹ̀lẹ̀ Gospel. Tẹ́ bá ti ń bọ̀ láti Sango, tẹ́ ẹ̀dá pẹ́tẹ́, tẹ́ ẹ̀dá wọ̀ tán. Tààrà tẹ́ máa bọ̀ ní Sẹ̀lẹ̀ Gospel Church tó wà lẹ́yìn Life Fort International School, Àwọ̀tán, Adéọ̀sùn Sọ́tún, Ìbàdàn. Olùgbàlejò àgbà ní Prophet Ruben Àìkọ́rẹ́. Jésù rẹ̀.